الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى أن يتقبل قيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا بحياتي وبعد ما بعد. Adá ọpọlọpọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wọ́n ní Muslim. Àtọ́rọ̀ àdéhùn kí àti ìfún aṣáájú ẹ̀dá àgbà Muhammad ìjọba ìjọba láti jẹ́ káwà lójú ọ̀nà sí sábà wà. Ìgbà náà kó bá wọn lórí àwọn ará àwọn sọ̀hárẹ̀ àti gbogbo àwọn mú mìíràn láàárín ní ìlànà Muhammad sallallahu alaihi wasallam títí tí ó fi jẹ́ lára wa yóò ṣe àǹfààní mọ́. Títí tí ọjọ́ táwọn ọmọ tá bí àtàwùjọ wọn lè rí wọn fẹ́ wá. Inna man ata Allah bi salim. Àbẹ́ni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lẹ́ bí òdodo. Adọ́lọ́wọ́n bá ní ọlá náà àánú ẹ̀ tó bá dọjọ́ náà. Ọlọ́run má jẹ́ àpòfo, Ọlọ́run má jẹ́ àròfo, ìwà táàwù, ọ̀rọ̀ táà sọ, ìṣesí táà ṣe táà fi padà wá bára wa níbùjí òfo. Ọlọ́run má jẹ́ ọ̀rọ̀ kálukú Ọlọ́run. Wala la ilaha illallah. Ẹ̀rọ màyá mi alápọ̀nlé, níbi tá ń lọ lónìí, wọn náà ni àdéhùn tá a ṣe fúnra wa pé a ṣe útúbà fún wa táàbí ṣàlàyé àdíìsì 10. Òní ni yóò pé mẹ́sàn-án, tó bá di ijọ́ mẹ́jọ a yanjú ẹ̀. Ọba àlékè ọlá ó má fi tòní ìta ń ṣe ìṣe àṣemọ fún wa. Nínú àdíìsì Sahal bin Sa'ad radiyallahu ta'ala anhu, ó ní qala jaa Jibril alayhi salam ila Rasulillah sallallahu alayhi wasallam faqala ya Muhammad ish ma shi't fa innaka mayyit wa ahbib man ahbabt fa innaka mufariquhu wa'mal ma shi't fa innaka majziyyun bih. Thumma qala ya Muhammad sharafa al-mu'mini qiyamul layl وعزه استغناؤه عن الناس. رواه الحاكم. Ṣẹ́rí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Sahal bin Sa'ad kọ́lọ̀ bá wa yọ́nú sí, ó ní jọ́ kan Màláíkà Jibril wá bá ní Muhammad sallallahu alaihi wasallam. Ó wá sọ bá nàbí pé ya Muhammad, Màláíkà Jibril ní mo pé ìwọ Muhammad, ish ma shi't, máa lò ṣẹ̀mí ẹ lọ bó ṣe fẹ́, fa innaka mayyit, lọ́mọ̀ dájú pé ó padà kúnjọ́ kan. Wa ahbib man ahbabt, ẹni tó bá wù ẹ́ kó máa nífẹ̀ẹ́ sí, fa innaka mufariqu, àtiwọ́ tó nífẹ̀ẹ́ àtòun tó nífẹ̀ẹ́ rẹ̀ ẹ́pìn ìyànjọ́ kan. Wa'mal ma shi't, irú iṣẹ́ tó bá wù ẹ́ kó máa ṣe, fa innaka majziyyun bihi, bó bá ṣe ṣe ló fi gbẹ̀san. Thumma qala, Màláíkà Jibril wá tún sọ pé ya Muhammad, mo pè wá Muhammad, sharafa al-mu'mini qiyamul layl, ọlá tí ń bẹ, iyì tí ń bẹ, àpọ́nlé tí ń bẹ fólùgbàgbọ́ òdodo, òun náà ní máa dìde lóru yan náfílà. Wà izzuhu, iyì tí ń bẹ fólùgbàgbọ́ òdodo, istighnahu 'anin nas, òun náà ní kó rọrọ̀ kúrò lọ́dọ̀ àwọn èèyàn. Ṣe rí bàbá wo àdísì yìí dáadáa, àdísì fún a rí wípé bá bá ronú sí ẹ̀kọ́ pọ̀ ń bẹ lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ á mú ní ṣísẹ̀ ń tẹ̀lé. Màláíkà Jibril sọ bá nàbì wípé ish ma shi't, máa lò ṣẹ̀mí bó o ṣe fẹ́. Ìtumọ̀ ẹni wípé Bó bá ṣe wù kéèyàn pẹ́ láyé yìí tó, ikú náà ni ó padà gbẹ̀yìn kó wá wa. Bó ṣe lè wù Kẹ́mí èèyàn gùn tó, níjọ́ kan ọjọ́ kan tó kú láyé tó wà yìí. Bàbá wọn Al-Qur'an, ọba àlekè ọlá ní kullu nafsin dha'iqatul maut, gbogbo ẹ̀dá tí ń bẹ láyé ní ó kú tí ò ní sẹ́kẹ̀ nìkan. Wa innama tuwaffawna ujurakum yawmal Qiyamah. Tó bá wá dà lè àmọ́ Ọlọ́run, gbogbo ẹ̀sán ṣẹ́ta ṣáàgbẹ̀ farzuhu náà. Ẹni tó bá àlekè ọlá bá wá yọ kúnnú nájọ́ náà, tó là kúrò nínú náà tí ò wọ náà Ọlọ́run, faqad faz wa udkhila al-janna. Lẹ́yìn pé kò wọ́ná, Ọlọ́run tó wá lọ fi sí iná gbàlùjánà, faqad faz, irú ẹni bẹ́ẹ̀ ló ṣoríire. Wa mal hayatu dunya, ilé ayé tá wà ń bẹ̀ yìí kò sí tí ń jáyé illa mata'ul ghurur, ẹ̀tàn jẹ́ lásán lè gbádùn bẹ̀. Bó bá wá ń tàn wá ní, bí ọ̀ wá ń tàn wá ní. Gbogbo irú ìgbádùn tó wù kíyàn lè mọ gbá láyé, ẹ̀tàn náà ní gbogbo ẹ̀. Nínú àyà míì, ọba àlekè ọlá ní innaka mayyit, ìwà nábì ó kú, òkú ni ọ́, wà innahum mayyitun, gbogbo àwọn tó kù náà, àwọn náà ó kú. Yẹn ni wípé kẹ́nìkan má fi kọ́mọ́dé ẹrú kú bẹ nìkan. Ẹni tí ń sọ fún apá kù ní ìsìn, òun náà yẹ kí ni yóò kú. Ẹni lè halẹ̀ kú mọ́ wa lẹni tí ó ju ayé, ṣùgbọ́n ẹni tí ò bá ti ní ju ayé tóun náà kú jọ́ kan, orílẹ̀ ẹkú ha mọ́ wa torí kóhun náà ó kú. Summa innakum yawmal qiyamati inda rabbikum takhtasimun. Bẹ́ẹ̀ bá wá dọ́dọ̀ Ọlọ́run lálìkì àmọ́ Ọlọ́run, tọ́lọ́run bá dá yín padà sọ́dọ̀ ẹ̀ lẹ́yìn tẹ́ bá jáde láyé tán, gbogbo yín pátá ẹ wá jẹ́ lè máa jiyàn o, ẹ lè máa bára yín fa o pé ó sì ṣe nǹkan báyìí tó tó báyìí fún nígbà tó ń bẹ láyé, ṣùgbọ́n àti ìwọ tí wọ́n ṣe fún àtòun tó ṣe fún ẹ, gbogbo yín lẹ́ padà kú. Ṣẹ́rí àfẹ́ ẹlẹ́kọ̀ọ́ sọ pé kullu ibn unsa wa in tala salamatuhu yawman ala alati hadbahi mahmud. Ẹlọ́mọ̀ pé gbogbo ẹni bá ti jáde látàrí obìnrin tó bìí bí, wà ń tala salamatuhu, kódà kálàáfíà rẹ̀ tọ́jọ́, ó lálàáfíà gan, Kẹ́mi rẹ̀ gùn gan láyé, yawman, ọjọ́ kan bọ̀, ala alati hadbahi mahmud, tí wọ́n gbé sórí amọ́kù, tí wọ́n wù lọ sórí tẹ́. Ọjọ́ kan bọ̀, ẹ̀mí rẹ̀ ọba gùn jù bẹ́ẹ̀ lọ, walau ishta alfa, ó bá lu 1,000 ọdún, thumma alfayni ba'daha, kó tún wá lo 2,000 sí lẹ́yìn 1,000 ọdún, kó jẹ́ 3,000, fala budda min yawm tasiru ila al-qabr. Ọjọ́ kan bọ̀ tí wọ́n padà gbé wọn náà lórí tẹ́, pé wọn ò ní gbé ọlọ́sí ẹ́sí tẹ́ ń gbàgbé ẹ̀, wọ́n palẹ̀ ń pásájọ́ kan tí wọ́n bọ̀ mọ́ tí wọ́n bọ̀ kálukú wa mọ́bẹ̀. Al-mautu bab, bóyá láti ẹ̀mọ̀ ipé kútẹ̀ ń wò yẹn, lẹ̀kùn kan ni tó sílẹ̀, wa kullu nasi dakhiluhu, gbogbo èèyàn pátá ní ó sì wọ inú lẹ̀kùn kú. Kò sẹ́nì kankan nù wa tí ò ní kú. Falaita shi'ri ba'da al-mauti mad-dar. Ṣùgbọ́n ẹlọ́mọ̀ nígbà bá kú tán tá kú láyé, kò sí ilé mi ìdáde sí o. Ilé méjì náà ní bẹ inú kéèyàn wọnú ilé ìyà tàbí kó wọnú ilé ìgbádùn. Dèdè téèyàn bá wá ṣe ní ó ju irú ilé téèyàn wọ̀ nígbà tó bá dàlùkì àmọ́ ọlọ́. Àkọ́kọ́ tó wà ní àdísì yẹn ni ẹ lọ dìmú dáadáa. Ìpè al-maut, ikú, nihayatu kulli ins, òun ní ọ̀pẹ̀ fún gbogbo èèyàn pátá, gbogbo wa pátá láàpọ̀ dìmú o. Ẹlẹ́ẹ̀kejì tó wà ní àdísì yẹn, òun ni wípé ish ma shi'ta fa innaka mayyit. Ẹ̀tún wá lọ mọ̀ wípé ikú tá a sọ páàkù, ikú yẹn máa dé ìyá àti báwọn tẹ́tà, ó máa dé lójijì. Kò sẹ́nìkan tó lè sọ pé jọba yìí lòun ó kú, ẹnìkan ò sì lè sọ pé ìjọba yìí lẹ́nìkan ó kú. Kò sẹ́ni lè sọ bẹ́ẹ̀ pé lágbáyá tún lọ ìjọba yìí ní ó kú, kò sẹ́ni tó lè sọ. Ẹnìkan kan ò lágbára ẹ̀, ọba àlekè ọlá nìkan ló ní. Ṣùgbọ́n ká lọ mọ̀ wípé ikú yẹn máa dé báàbù tẹ́tà, òjijì ní òde.
Wa huwa fi ghaflatin an, especially nígbà téèyàn ò bá ti ẹ̀ fọkàn sí pé òun ó kú ní kú òdì. Ẹ̀rẹ́ lómi yóò ṣàárẹ̀ títí tí kò sì ní kú. Kódà ẹ̀yin tẹ́ ń wo gan ọmọ bẹ̀lẹ̀ pé kó ti ẹ̀kú ká sinmi, bóyá tóun gan bá kú yóò fi ẹ̀sẹ̀mi, wàhálà tó ń kó bá rẹ̀ yóò kó mẹ́, kò sì ní kú, kò ní kú, torí pé ọ̀tọ̀ ní kú, ọ̀tọ̀ láàárẹ̀, kò ní kú. Ikú yẹn nígbà tó yìn òru kan ní máa dé. Òun lọ́lọ́run sọ fún ọmọ Al-Qur'an, Ọlọ́run ní wa anfiqu mimma razaqnakum, owó táwọn Ọlọ́run ọba fún yín ẹ máa ná, min qabli an ya'tiya ahadakum al-maut, títí tí ó fi di ọjọ́ tí ikú ọ̀wà dé bẹ́nì kọ̀ọ̀kan yín. Fayaqula rabbi, ó ma wá sọ lẹ́nu ẹ pé ìwọ Ọlọ́run, lawla akhartani ila ajalin qarib, tó bá ṣe pé o lè fún mi lásìkò díẹ̀ sí ni, fa àsọ̀dákọ̀, máa ṣe sọ́dákọ̀, máa ṣe sàárà, máa fowó ìṣe tọ́lọ́run. Ẹ̀rí èèyàn àmá sọ bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀, wa akun mina salihin, òun á sì jẹ́ ẹni tí ó máa ṣiṣẹ́ rí. Ọlọ́run wá sọ fún yín pé walan yu'akhkhira Allahu nafsan idha jaa ajaluha. Ẹ lọ́mọ níjọ́ lásìkò tí kálukú gbọ́ tó bá tó fẹ́ kúrò láyé, ẹ lọ́mọ wípé ọba àlekè ọlá ò ní lọ́ àsìkò yẹn lára rárá. Nígbà tó bá tó, wallahu khabirun bima ta'malun, gbogbo tẹ́ ẹ bá sì ṣe iṣẹ́ òun lẹ́gbà. Nǹkan méjì sí mẹ́ta ló wà ní ayé àyè. Alákọ̀ọ́kọ́ òun ni wípé èèyàn ò ní pàtó kú fẹ́ dé kó tó dé. Lẹni tí kú yọ sí ló fi sọ pé láòlà àkọ́rùtani ìlà ajalin qarib, ó sì fún mi lásìkò díẹ̀ sí ìwọ púpọ̀ ọmọ pa mi. Ṣé àwọn àpé tó bá ṣe pọ́ mọ̀ pé ń bọ̀, èwo làbọ̀rọ̀ sọ fún fún lásìkò díẹ̀ sí, ó ti mọ̀ pé ń bọ̀, yóò ti máa palẹ̀ mọ́dì. Ṣùgbọ́n torí pé kò sí ìpalẹ̀mọ́ kankan fún ikú ló fi sọ lẹ́nu ẹ̀ pé láwọ́là àkọ́rùtani ìlà ajalin qarib, tó bá ṣe kó o bá lè fún mi lásìkò díẹ̀ sí ni. Ìyẹn ni ẹjẹ́ àdìmú. Ìwọ náà wá wò ó, in tó ń ṣe lọ́wọ́ tó ń ṣe lọ́wọ́ nísìn nísìn tẹ́nì kankan ọmọ yìí tó pamọ́, tó ṣe fáàárín ìwà àtọba àlejò ọlá nìkan ló wà. Ṣe ṣe kú bá dé, tó bá láǹfààní àti rí kú, tó ní máa bẹ̀ pé kó fún ọ náà lásìkò díẹ̀ sí? Ṣéṣẹ́ rẹ̀ jọ tẹni tí ò ní bẹ kú pé kọ́ má ti pa òun? Ṣé wà rẹ̀ jọ tẹni tí ò ní bẹ kú pé kọ́ má ti pa òun? Ṣọ́rọ̀ ẹnu rẹ̀ jọ tẹni tí ò ní bẹ kú pé kọ́ má ti pa òun? Ṣé ìwà rẹ̀ jọ? Ṣé ìrìn ẹsẹ̀ rẹ̀ jọ? Ṣọ́rọ̀ ẹnu rẹ̀ jọ? Ṣéṣe sí ẹjọ́ tẹni tí ò ní bẹ kú pé kọ́ má ti pa òun bí kú bá ti ẹ̀ dé lónìí? Ìyẹn ni kẹ́kọ́ jù yóò dé lójijì, ṣé ò wá ní máa kábàámọ̀ pé ṣé ò ní ló yẹ kó wá wò ṣe sọ́dọ̀lá? Ṣé ò ní máa sọ bẹ́ẹ̀? Ẹlẹ́ẹ̀kejì in tó wà ní àdísì yẹn, òun ni wípé lásìkò tó wà lọ́wọ́ yìí, ṣé òun ṣe iṣẹ́ rere? Láti ní wà á ń fi kùn mimma razaqnakum, máa ṣiṣẹ́ rere nínú tọ́lọ̀ ń pèsè fún ẹbí, ṣiṣẹ́ rere kó tó dásìkò tó máa sọ pé Ọlọ́run fún ọ lásìkò díẹ̀ sí. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ á múra síṣẹ́ rere kíkú tó dé bá wa lójijì. Ṣe rí nínú dáàtún rí mú, òun ni wípé bá a ṣe wà yìí, ṣáà ń palẹ̀ mọ́ pàákù ṣá tí bàbá àti bàbá kù ní ìsìn àbàbá 1 2, àmọ̀pọ̀ òjijì ni ó dé, ó di méjì. Ó dá àwọn tá a wá mọ̀ pa tá a sì mọ̀ pé lè dé lásìkò tẹ́nìkan kan òrùn pé yóò dé, ìpalẹ̀mọ́ wò lánàá. Ọlọ́run sọ fún àmì Al-Qur'an, Ọlọ́run ní man kana yarju liqa Allah, ẹnikẹ́ni tí bá ń ro kan pé wọ́n pàdé Ọlọ́run pé kú ó dé ńjọ́ kan, fa inna ajala Allahi la'at, ẹ má gbàgbé yóò dé, yóò dé, wa huwa sami'un alim, ọba tí máa gbọ́ lọ́lọ́run, ọba tó sì ní ìmọ̀ lọ́lọ́run bá lè ọlá. Tó o bá mọ̀ pé ọbẹ̀ pàdé Ọlọ́run, ikú ní kọ́ palẹ̀ mọ́ ẹ̀, torí pé kú ní ọkọ̀ pa ọ́, ó tó pàdé Ọlọ́run. Nínú àyà mi, Ọlọ́run ní wa man yarju liqa'a rabbi falya'mal amalan salihan wala yushrik bi ibadatihi ahada. Ọba àlékè ọlá ní ẹnikẹ́ni tó bá ro kan tó fẹ́ pàdé Ọlọ́run, tó mọ̀ pé wà kúnjọ́ kan, Falya'mal 'amalan salihan. Iṣẹ́ rere ni ó máa ṣe, ìwà rere ni ó máa hù, ọ̀rọ̀ rere ni ó máa sọ, ìrìn rere ni ó máa rìn. Falya'mal 'amalan salihan, múra síṣẹ́ rẹ̀. Wala yushrik bi ibadatihi ahada. Má sì sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Òun palẹ̀mọ́ kó fẹ́ pàdé Ọlọ́run nìyẹn, òun palẹ̀mọ́ kú nìyẹn. Gbogbo ìwọ tó ń sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ó palẹ̀mọ́ kó pàdé Ọlọ́run o, torí pé ò ní gbé ìwà ìbọ́lọ́run wó ogún dọ́dọ̀ Ọlọ́run kó wá bá àánú àpàdé, kò ṣeé ṣe. Inna Allaha la yaghfiru an yushraka bihi. Ọba àlékè Ọlọ́run ní ìgbà láyé, kò ní forí jìn ẹnikẹ́ni tí bá ń sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Wa yaghfiru ma duna dhalika liman yasha. Bó bá tiẹ̀ ṣe nǹkan míì tó yàtọ̀ sẹ́bọ, ọba àlékè ọlá lè mójú kúrò tó bá wù ú, ṣùgbọ́n kò lè mójú kúrò níbi ẹbọ. Gbàgbé ẹ o pé a bọ́lọ́wọ́n ọba aláàánú ni, wallahi inna Allaha wasi'ul maghfirah. Ọba aláàánú lọ́lọ́run, ó pọ̀ níkẹ́, ó pọ̀ láforíjì, ṣùgbọ́n kò pọ̀ níkẹ́, kò pọ̀ láforíjì fún ẹni tó bá ṣe nǹkan míì lẹ́yìn Ọlọ́run tó fi jáde láyé, àbí tó bá túbá lókù. Mẹ́yàn bá ń ṣẹ̀ṣẹ̀ mí tẹ́ pé Yorùbá ó sọ pé kò sí bá ti rìn torí ò ní mì yẹn, pé bó ṣe lè wù ká ṣọ́ra wa tó, o lè wọnú omi kọ́ má bára kí omi, kò ṣeé ṣe. O lè lu etídò, omi má ta sí ọlá, kò ṣeé ṣe. Ó lè jẹ́ níwọ̀n èèyàn kì í mọ̀ ọ́n ṣe débi wípé kọ́mọ́ níbì kan tí ń bá ṣẹlọ́ kó sí lónìí wọn gbàtà bá ti jẹ́ èèyàn, a máa ṣẹlọ́, a máa bùkátà sáforíjì Ọlọ́run, a sì máa bùkátà sáànú Ọlọ́run. Gbogbo tó wá kù pátá yẹn, bó ṣe pọ̀ tó yẹn, Ọlọ́run ló mójú kúrò fún èèyàn lálùkì àná Ọlọ́run ó dà ń wo bẹ̀ ló gbójú kúrò, ṣùgbọ́n yọ kan tó bá àlejò ọlá sọ pé òun ò ní forí jìn ẹni tó bá ṣe òun ní kí ni o ẹ́ falya'mal 'amalan salihan wala yushrik bi ibadatihi ahada. A gbọ́dọ̀ gbórògún pẹ̀lú Ọlọ́run níbi bá ń sìn. Ẹjá mú yẹn dání. Gbogbo àwọn tá a bá kù síbẹ̀, ẹjá lọ túbá kápò ń bẹ̀. Gbogbo tá a fara tì lẹ́yìn Ọlọ́run, ẹjá lọ dánù. Gbogbo tá a ń sìn lẹ́yìn Ọlọ́run, ẹjá lọ pátì. Ẹ̀rí pé gbogbo ìgbà là ń sọ, torí pé òun ló le jù nínú àrùn tó wà lára wa nílẹ̀ Yorùbá. Àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá à ń sin lọ́hùn gan o. Mùsùlùmí ilẹ̀ Yorùbá ń sin lọ́hùn kọ̀ǹfà. Ilẹ̀ Yorùbá yìí lọ bí àwa sí. Èmi ò sì gbélú mi rí láyé jùlẹ̀ Yorùbá yìí lọ. Ó jẹ́ kí ilẹ̀ Yorùbá yé mi lọ. Téèyàn bá sọ wípé àìsí lọ́hùn ilẹ̀ Yorùbá, àwa á jáde tá a tako gan tààrà. Yorùbá ń sin lọ́hùn, Yorùbá ń kírun. Ẹjọ́ ìdíjọ́ Sunday ní ìsìn, gbogbo àgbàlagbà ó kùnrin bá mú. À ń ṣe wàhálà gan lórí ẹ̀sìn. Ẹjẹ́ káàkiri àkọ́gbẹ́ta yìí ní fẹ́ máa bọ́ ń tàjú ro kọ́là kó jẹ́ bíbí àìlú òkun. Gbogbo bí wọ́n bá sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú Islam, mùsùlùmí máa ń pọ̀ ńbẹ̀ dáadáa. À ń sin lọ́hùn nílẹ̀ Yorùbá. Àrùn ẹyọ kan la ní, àrùn pé ká gbà pé Ọlọ́run ò tó wa lárùn ṣe. Ó tán. Àrùn kan dá ní nìyẹn. Àgbà pé pọ́blẹ́mù wa lè sọ tá a bá dúró tọ́lọ́run nìkan. I believe pé a need the auxiliary God. Auxiliary God. Àwa náà mọ̀ pé àwọn God yẹn quack ni wọ́n. Ó dàgbà àgbẹ̀ dáadáa. Ṣé mọ̀ pé a ní quack nurse, àwọn auxiliary. A ní quack doctor. Ẹni náà wọ́n níṣẹ́ olókọ́ níṣẹ́ doctor mú kọ́, quack ni. Lẹ́yìn ọba kọ́ doctor, yóò lọ LAUTECH lọ ṣe medicine. Àwa jáde, àwa di doctor. Doctor nìyẹn tó ní òǹtẹ̀ ìjọba. Èyí ló lè la ikùn, èyí ló lè ṣe àwọn nǹkan kan. Ṣùgbọ́n ẹ̀sẹ̀ yẹn pa aláwọn doctor agboolé náà táà náà pè. Bẹ́ẹ̀ náà la ní quack God. Àwa Yorùbá wá bìlí pé àwọn quack God yẹn náà a gbọ́dọ̀ fi wọ́n lẹ̀. Àwọn auxiliary God agbàpá lè fi wọ́n lẹ̀. Torí ẹ̀, gbogbo ìwọ tó o bá ní auxiliary God, oní quack God tó o tún ń lò, tó o bìlí pé ó lè gbọ́ bùkátà rẹ lẹ́yìn Ọlọ́run tí ń jọ Ọlọ́run. Mo rò pé tí ó ní ìsìn, ẹlẹ́bọ ni ọ́, ò sì ní ṣe bẹ́ẹ̀ kú òrà lọ́lọ́.
Ṣé báyìí nísìn, téèyàn bá fi ṣe bẹ́ẹ̀ bọ́ sọ́dọ̀ Ọlọ́run, ọ̀tọ́nù èèyàn ráforíjì nù. Béèyàn bá wá sọ fún ẹ pé Ọlọ́run lè fi ẹ́ sálù jọ́nà, èmi ń sọ fún ẹ categorically, ó lè wà lùjọ́ náà. Tó bá wá mú ẹ kó o sọ pé sẹ́mi ni mo dáná àbẹ́mi ni mo dá lùjọ́ náà, that is your own funeral. Ọlọ́run á bí èmi lálùkọ́ máa ṣe ni mo sọ fún ẹ bóò lè wà lùjọ́ náà nígbà tó bá ń lọ náà lọ. Àwa dẹ̀ láǹfààní àti máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ nígbà tó bá ń lọ náà. Bóyá lẹ́mọ̀ bá a máa láǹfààní àti ríra wa lálùkẹ́ àmọ́ lọ. Ẹ bàbá ríra wa ẹlẹ́wọ̀n ní sọ́dọ̀ ìmọ̀dá fẹ́. Àwọn táwọn àánú náà àtàwọn táwọn àánú àlùjọ́ náà àwọn wọra wa lọ́ọ̀kan rẹ̀. Àjọmọ́ wọra wa. Ìyá ọmọ jí àwọn ará bí wọ́n mọ̀ ní ìnàkúnà kan tààrà. Àwọn wà mọ̀ ọmọ ẹwẹ́ hànà tá ń bá sọ̀rọ̀ nígbà tí ń bẹ láyé tó yá bí nìyá ń jẹ́ ìbáyìí ní ìsìn. Ṣe rí ṣe ọmọ pa tí mọ́ tó jẹ́ kí ìyá náà jẹ wọ́n, àtún wá kú èrì wọn mọ́ sàdákà kan fi sàkọ̀rọ̀. Allahu Akbar. Àwọn ọmọ àlùjọ́nà láàmà bèrè bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ọmọ náà pé máa sàlákà fún fi sàkọ̀, kí ni tó gbẹ̀yìn dénú náà? Meanwhile, ṣe mọ̀ pé bá a bá ti dúró bí bá dúró bí tí mo wà ní ìsìn tí mo rá wọn táwà lọ́ọ̀kan yẹn, táwọn táwà lọ́ọ̀kan yẹn náà wò mí, ìtumọ̀ ẹni pé àjìnà pọ̀ síra wa la fi ń ríra wa. Mo tún wá sọ̀rọ̀ bí wọ́n gbọ́, àwọn náà sọ̀rọ̀ lọ́wọ́ ní èmi náà gbọ́, ìtumọ̀ ẹni pé kìí ṣe pa jìnà síra wa, bá a ṣe máa wọra wa ní lálìkì àmọ́. Àwọn ọmọ àlùjọ́nà ọmọ wa ọmọ ọmọ báyìí pé máa ń sàlákà fún fi sákọ̀ á máa jìnà síra wa, iná máa bọ̀ bí kájọ máa gbádùn. Kí ló dé tó fi jẹ́ pé bẹ̀yẹn lẹ́yìn dúró tẹ̀ débi? Qalu lam naku minal musallin wa lam naku nut'imul miskin wa kunna nakhudu ma'al kha'idin wa kunna nukadhibu bi yawmiddin. Ọ̀rọ̀ pọ̀ tí wọ́n sọ, ṣùgbọ́n ẹjẹ́ sọ méjì ń bẹ. Wa kunna nakhudu ma'al kha'idin. Gbogbo ọjọ́ tí wọ́n bá ń bá wọn sòótọ́ ọ̀rọ̀ láyé, eré làwọn máa ẹ bá ti bára wa sòótọ́ ọ̀rọ̀ ní ìsìn, ẹjẹ́ àpò mi tán. Àwọn kan wá jókòó mi kan wọ́n máa fi àṣà wẹ̀wà gbé ìmọ̀mù ẹ̀dọ́ wa lẹ̀ ti pọ̀ jù, oníranù ni yóò ní wọ́n bá ń dẹ́mu gbá kan, bá ń dẹ́mu gbá kan, èmi ní dín mẹ́nu bá. Wọ́n àbá dẹ́mu gbá kan ní ọ̀dà sọ̀n pé ọ̀lọ́jímọ̀ lédè alọ́bà àti ìlọ àbó òní òní gbogbo tí ń wí. Ẹ ní bí ẹran kan bá tó lè fi panu pẹ̀lú ẹmú ìyẹlẹ́gbẹ́ ló tó gbára fún ọ̀rọ̀ mi ní bí mẹ́nu wa èyí ní jara yìí rẹ̀ mú. Wà kún nànà Ọlọ́run mà wá pọ̀ gan. Wà kún nànà kúkú má àlùkò ìní. Àwọn tó wà nínú ní àwọn aṣọ fún àwọn tó wà nínú wà ní àlùjọ náà pé kò sí ní tó jẹ́ káwọn wọ náà ju pé gbogbo ọjọ́ tí wọ́n bá báwọn sòótọ́ ọ̀rọ̀ láyé báwọn gbàgbọ́ tán, àwọn máa lọ báyẹ̀yẹ òótọ́ ọ̀rọ̀ lẹ́mí kan. Lọ́sọ́lá tó lè mọ̀dà fẹ́ ẹ̀wọ̀n náà Ọlọ́run mà wá pọ̀ gan. Ìyẹn alákọ̀ọ́kọ́, wà kunna nukadhibu bi yawmiddin. Gbogbo ọjọ́ tí wọ́n ń sọ pé ẹ̀san ń bọ̀, ẹ̀san ń bọ̀, ẹ̀san ń bọ̀, ẹ̀san òkè, àlùkìyámọ̀ ó lè. Gbogbo ọjọ́ tí wọ́n máa ń sọ bẹ́ẹ̀ fáwọn láyé, èsì táwọn máa ń fún wọn ni pé ṣó o dọ́run rí? Ta ń dọ́run bọ̀? Òpònú ní èrè Ọ̀rúnmìlà lọ́lọ́run, ọ̀run náà mẹ́ni tí ó là ló sọ fún ọgbọ́run mìlà lọ́lọ́run? Wọ́n rò pé Ọlọ́run agboolé Allahu ni Ọlọ́run. Wọ́n rò pé jẹ́ báyìí ní ìsìn. Gbogbo ọjọ́ tí wọ́n máa ń sọ pé àlìkíámà àlìkíámà, kó nínú àmì káàkiri yóò méjì, àwọn máa ń sọ pé rọ́ọ̀nù kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni bá lọ òun tó dé rí ẹ lọ mú wá. Gbogbo táwọn máa ń sọ nígbà táwọn wà láyé ni hátà àtànàlìyàkín, orí bẹ́ẹ̀ làwọn wà, orí ìṣesí yẹn làwọn wà tí kú fi wá ká àwọn mọ́. Wàlá tàǹfààún wà má tàǹfààún ṣàfáàtù ṣàfihàn. Ọlọ́run wá ní tó bá dijọ́ náà, kò sẹ́ni tó lè gbé èmi Ọlọ́run tí ń fi wọ́n lẹ̀. Ọlọ́run ò ní gba ìpẹ́ wọn. Torí ẹ̀ ọba àlekè ọlá lè bá àgbá ìpẹ́ tiẹ̀ náà tó bá dà ìpè àmọ́ Ọlọ́run, torí pápọ̀ kó sì pẹ̀ lálùkì àmọ́ Ọlọ́run ó sì gba ìpẹ́ wọn. Ṣé tí ó báyìí ní ìsìn tó o bá fẹ́ kọ́ lọ́n gbà pẹ̀rẹ̀, ó gbọ́dọ̀ gbé ẹbọ lọ́dọ̀ Ọlọ́run. Má wàá pè mí rà o, kó o bá bàa wà ní ẹni tí ó jẹ̀bi lálùkì àmọ́ kó o gbé ọ̀rọ̀ bá kọ́ ọ̀sán lọ́rọ̀. Ṣé tí ó báyìí ní ìsìn?
Ọba àlekẹ́ ọlọ́pàá fún alágbọ̀yé ọ̀rọ̀ ọlọ́ ṣẹ́rí. Nínú àdísì yẹn, Ànábì tún ní Màláíkà Jibril sọ fún Ànábì pé wà ahbib man ahbabta fa innaka mufariqu. Ẹlọ́mọ̀ pé gbogbo àwọn tá a nífẹ̀ẹ́ sí yẹn pátá á fi wọ́n lẹ̀ o, tàbí kí wọ́n fi wá lẹ̀. Á fi ìyàwó wálẹ̀ o, àbí kí ìyàwó fi wálẹ̀, nǹkan ní ọ̀ṣẹlẹ̀. Á fàwọn ọmọ wálẹ̀, àbí káwọn ọmọ wá fi wálẹ̀. Gbogbo owó tá a ní, dúkìá tá a kó jọ, á fi ilẹ̀ o, àbí kí wọ́n fi wálẹ̀. Gbogbo mansib, àwọn manasib tó lè wù ká dé láyé, gbogbo orú ipò tó lè wù ká dé láyé, á fi ipò yẹn lẹ̀ tàbí kí ipò fi wálẹ̀. Ìkan ṣẹlẹ̀, gbogbo oṣù tó lè wù ká máa ní òun la fẹ́ rí, wọ́n ń pè ọlọ́tún, wọ́n ń pè ọlọ́sì, bí wọ́n bá rí ní kò ṣeé ṣe. Wọ́n rí ẹ láń pè ẹ́, bí wọ́n bá rí ẹ wọ́n pẹ̀lú ní bákan kan ni wọ́n ń pè lánàá kí wọ́n tó dé. Gbogbo orú tó lè wù kó pèrè láyé, wọ́n fi ọlẹ̀ tàbí kò fi wọ́n lẹ̀. Ṣe rí gbogbo ìgbádùn ní ayé pátá àti ìròyìn débẹ̀, ó fẹ́ súnmọ́ náà tí ó fi wálẹ̀ tàbí káwà náà fi lẹ̀. Bá àbá wa múra dáadáa, báwọn nǹkan yẹn bá fi fi wálẹ̀, àbáwà náà fi lẹ̀, tí yóò sì jẹ́ pé dáadáa la fi fi ra wálẹ̀, ẹ́ta èèyàn jẹ ìyà lálìkì àmọ̀ nítorí kó ní àwọn nǹkan wọ̀nyẹn. Kó lè bá yé wa dáadáa. Nínú àdísì Anas bin Malik radiyallahu ta'ala anhuma, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ pé yatba'ul mayyit thalatha, àwọn nǹkan mẹ́ta kan wọ́n tẹ̀lé òkú lórí tẹ́ tàbá lọ sìnkú, nǹkan mẹ́ta ó tẹ̀lé wọn débẹ̀. Fayarji'u ithnan, méjì inú mẹ́tẹ̀ẹ̀tọ́ padà, wa yabqa ma'ahu wahid, ẹyọ kan tó péré ní ọ̀sẹ̀ kù fún. Yatba'uhu ahluhu wa maluhu wa amaluhu, ẹbí rẹ̀ ó tẹ̀lé, dúkìá rẹ̀ ó tẹ̀lé, iṣẹ́ rẹ̀ ó sì tẹ̀lé. Fayarji'u ahluhu wa maluhu, gbogbo àwọn ẹbí tí wọ́n tẹ̀lé ni wọ́n padà, ẹnìkan kan wọn nípa wọn sàárè. Ó dáa, nígbà mo sọ bẹ́ẹ̀ ní ìsìn, mo wá rí àwọn kan ní jàmọ́ wá mi rí pé wọn ní mò ń wọ sàárè. Ṣé ìwọ bá wọn tàná wọ sàárè? Ó sì á lè máa wá nà wọ́n pé ìyàwó èèyàn ní bọ̀ wọ sàárè. Yóò fọkọ́ débẹ̀ ní wọ́n ti sọ fún tọ́kálù kọ́ lọ ilé. Kò sírù fẹ́ tá a lè ní sẹ́ni tá à ń gbé sínú sàárè. Bẹ́ẹ̀ nìkan bá ń ké ní sàárè, ọ̀rọ̀ bá mi, ẹ bá ẹmọ́jì ọlọ, ẹmọ́jì ọlọ, ọ̀rọ̀ mi tí wọ́n dì mọ́ sàárè. Ẹ̀yin tẹ́ ń fà kó mẹ́lẹ̀ gún ẹni. Ẹ ń pọ́n lé ní ẹ tì í bẹ̀ pé wọ́n náà wọ́bẹ̀, ẹ máa rọ́yẹ̀ pẹ̀lú, yóò sá lọ. Yóò sá lọ ní. Ṣe rí tá a bá lọ ṣe alọ́ṣe jànáza, àbá lọ ṣe tánsíyà, èyí náà máa wù àwọn tí wọ́n máa ń ṣe fún òní bá. Ṣé ó wọ̀n bá irọ́ ni? Irọ́ ni. Ṣé ó wọ̀n bá? Ìlú ẹni kí ni? Ọwọ́ adébẹ̀ wá ń bì mú sáré, bàbá mi, ẹ̀ máa mi, ẹ̀ nǹkan ẹ má bá pọ́n. Ṣé bàbá rẹ ni? Bọ́ọ̀bẹ̀. Ó bá gbẹ́sẹ̀ kan bẹ̀, ẹ̀yìn ẹbú yẹpẹ̀ ẹ̀ dàlù, yóò sá lọ ni. Bá a ti rí nù. Gbogbo ẹbí tó wù kó tẹ̀lé èèyàn débòjì wọ́n padà. Wà máa lù dúkìá rẹ tó ní wájú wàhálà tó ṣe kó tó kó dúkìá yẹn jọ, kò ní bọ̀wọ̀ sàárè. Kódà bí aago rẹ bá bọ́bẹ̀ wọ́n èèmù ẹ̀rín tí wọ́n ti sìnkú mọ́ fóònù. Èèyàn kú, fóònù ọwọ́ rẹ̀ àtàgbẹ̀ ń ṣiṣẹ́, wọ́n yọ fóònù lápẹ̀, wọ́n gbàgbó lọ́gbẹ̀ tó tó gbé inú sàárè. Àwọn kan sì tún máa lò ojú ẹ̀mí rẹ náà ní fóònù mọ́yọ lápò rẹ ni wó tí kọ́ọ̀lù bá wọlé sórí ẹ̀lọ́dẹ̀ pé ẹ̀lú ẹ̀lú tán tán, ó fẹ́ mọ irú kọ́ọ̀lù tó wọlé, ó mọ̀ bóyá transaction. Ó tún máa fi fóònù rẹ pawó. Àìmọye àwọn tó kú, wọn à ní tètè túfọ̀ wọn bí iṣẹ́ wọn kí sálárì wọn lè máa wọlé lọ. Àwọn àkọ́kọ́ ní ọmọ ọmọ.
Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn kò ní tẹ̀lé ẹwọ sàárè. Nǹkan ẹyọ kan tí ó tẹ̀lé ọwọ́ bẹ̀ ní àmàlù, iṣẹ́ rẹ tó bá ṣe. Bí iṣẹ́ yẹn bá dáa, yóò máa bọ́ ọ lọ, bí ọ̀bá dáa, yóò máa bọ́. Èwo ló wá yẹ kó o mójútó ń bẹ̀? Èwo ló yẹ kó o mójútó? Ọlọ́run ní faman ya'mal mithqala dharratin khayran yara wa man ya'mal mithqala dharratin sharran yara. Ẹlọ́mọ, bí iṣẹ́ rẹ tó bá kéré bí ọmọ náà gún, ọgbẹ̀san rẹ̀. Bí iṣẹ́ aburú rẹ̀ náà bá sì kéré bí ọmọ náà gún, ọgbà ẹ̀san iṣẹ́ tó bá ṣe. Torí ẹ̀, ẹ jẹ́ á ṣiṣẹ́ wa dáadáa. Ẹ̀yẹn kí àyà yìí náà, Ọlọ́run ní wa man amila salihan, ẹni bá ti ṣe rí, min dhakarin aw untha, bóyá ọkùnrin ni àbóbìnrin, wa huwa mu'min, tó sì jẹ́ olùgbàgbọ́ òdodo, falayuhayyiyannahu hayatan tayyiba, ayé ń bí Ọlọ́run ó jẹ́ káyé rẹ̀ ọ̀dá, wala najziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun. Gbogbo tó sì ṣe iṣẹ́ pátá lọ́lọ́run ó fún lẹ́san tó dáa ju tó ṣe lọ tó bá dàlùkì àmọ́ lọ. Ṣe rí nítẹ̀síwájú àdísì yẹn, Màlákà Jibril fún bàbá nàbí wípé wa'lam anna sharafal mu'min qiyamul layl, pé ìwọ ànábì lọ́mọ pé nínú ọlá, nínú iyì tọ́ba nípa wa mùmínì, òun ni kó fún wa láǹfààní ká ṣe tahajjud, ká dìde lóru ká yàn náfìlà orin. Tatajafa junubuhum anil madaji, olùgbàgbọ́ òdodo wọ́n yan ibùsùn wọn, wọ́n yàn lódì tó bá dòru. Yad'una rabbahum, wọ́n máa wá fi ṣàdúrà, wọ́n fi máa pe Ọlọ́run, khawfan wa tama'a, lẹ́ni tó ń bẹ̀rù Ọlọ́run tó sì ro kan kóhun ó rò gbà lọ́dọ̀ Ọlọ́run. Mo rò pé báyìí ní sọ̀rọ̀ razaqnahum yunfiqun, ẹni tí ń fẹ́ kọ́ bá lékè ọlá kó ràn òun lọ́wọ́, kó máa bùn lówó, àti kóhun náà yóò tún máa bùn ẹlòmíì níbi tọ́ba lékè ọlá fún un. Ṣe rí Ọlọ́run bá lékè ọlá ń ròyìn àwọn olùgbàgbọ́ òdodo nínú Suratu Zariyat. Ọlọ́run ní kánú qalilan minal layli ma yahja'un. Olùgbàgbọ́ òdodo, àsìkò díẹ̀ ni wọ́n fi máa sùn lóru. Wa bil ashari hum yastaghfirun. Nígbàtí lọ́wọ́ bá mọ́, wọ́n tún máa ṣàṣẹ̀ láì. Ìtumọ̀ ẹni tó olùgbàgbọ́ òdodo máa dìde lóru láti yan náfìlà. Àwọn tá ìbá dìde lóru yan náfìlà, ẹ̀jẹ̀ ayídà. Ànábì sọ fún wa pé alaykum bi qiyamil layl, ẹ máa dìde lóru yan náfìlà, fa innahu da'bu salihina qablakum. Torí pé àwọn tó ti lọ gan, àwọn ẹni rí, àwọn sálàfù sọ́ọ̀lẹ̀ tí wọ́n ti lọ kẹ́yìn tó dé, nínú ṣe sí àtiwà wọn òun ni pé kí ni o, wọn a máa dìde lóru yan náfìlà. Wa qurbatun ila rabbikum, ìdìde lóru yan náfìlà yìí ní máa jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run dáadáa. Wa magfiratun lisayyi'at, òun náà sì ní máa pa gbogbo àwọn iṣẹ́ aburú téèyàn bá ṣe, tẹ́yàn bá ṣe ní máa parẹ́. Wa manhatun 'anil ithm, òun ní sì máa kọ̀ fún èèyàn níbi ẹ̀ṣẹ̀. Torí bẹ́ẹ̀, bàbá lọ súnmọ́ Ọlọ́run dáadáa, ó wà àwọn àwa wa bá ti wù tí ò dá fẹ́ kọ́lọ̀ mójúkò fún wa, a sì fẹ́ sáfẹ́ṣẹ̀, afẹ́kẹ́ṣẹ̀ náà sá fún wa. Nínú tá a lè ṣe dáadáa, wọ́n ní kí ni o, ká máa dìde lóru yan náfìlà. Kódà bí èèyàn bá jẹ́ téèyàn bá pọ̀ lẹ́ni tí máa dìde lóru yan náfìlà, ọwọ́ ayé ò ní tẹ̀ ẹ́. Kì í ṣe ìyẹn nìkan, ìjẹ́ ẹ̀mú rí ọ̀rọ̀, torí kò sí ń ta bọ́lọ̀ ń sọ lásìkò yẹn tọ́ba àlekè Ọlọ́run ní gbọ́. Pàtàkì jùlọ ní ìdá mẹ́ta tó kányìn nínú àdúrà máa gbà bẹ̀ púpọ̀. Lásìkò yẹn, òun ni àwọn màláíkà, òun lọ́lọ́run ọba àlekè ọlá fún rẹ̀ ló máa ń wá sí sàmá òdúnìyà, níbi tí Baitul Izza tó wà, táwọn màláíkà máa ń ṣe tàwáfù bẹ́ẹ̀. Ẹ̀kọ́ bá wà ṣe ń tàwáfù Kaaba, làwọn màláíkà náà ń tàwáfù Baitul Izza. Baitul Izza yẹn sì ní is directly opposite Kaaba tí ń bẹ ní Maka, directly opposite ní Baitul Izza. Báwo èèyàn ṣe ń tàwáfù bẹ̀ tí ò ní sí àsìkò kan bẹ́ẹ̀ ní báyàn bẹ̀ tí ń tàwáfù, bẹ́ẹ̀ náà làwọn màláíkà ń tàwáfù Baitul Izza. Tó bá wá di ìdá mẹ́ta tó kàn nínú òru, ọba àlékè ọlá fúnra rẹ̀ ní ọlá ńlá ẹ̀, àwa wá sí sàmọ́ òdúnìyà ní sámọ̀ ilé ìta àwọn òlọ́ọ̀kan. A máa wò pé àwọn wo ni wọ́n ń bèèrè ọlá nínú wọn kí n dá wọn lọ́lá, àwọn wo ni wọ́n ń bèèrè owó kí n fún wọn lówó, ta ní bèèrè àlàáfíà kí n fún, ta ló fẹ́ nípò kí n fún, ta lẹni tí ń wá agbára kí n fún. Gbogbo téèyàn bá wá ẹ̀sìn tí wọ́n bá bí Ọlọ́run léèrè, Ọlọ́run ó sì máa fún ọyàn. Torí bẹ́ẹ̀, àwọn táì dájú lónìí náfìlà, àdísì yìí, ara màláíkà Jibril tó sọ pẹ̀fà nàbí wípé ká máa dìde. Lẹ́yìn yẹn, wà izzuhu istignahu anin nas.
Tí wọ́n bá sọ pé èèyàn ní iyì, tó dẹ̀ fẹ́ mẹ̀ntínì iyì tó bá àlejò ọlá fún ẹ, rọrọ̀ kúrò níbi tọ́lọ̀ fún èèyàn, tọ́lọ̀ ń gbé sọ́wọ́ èèyàn, rọrọ̀ kúrò mẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ti gbẹ́mi léèyàn jù bóun ni ó ṣe wá lórí. Ẹni agbójú okùn lè jẹ́ ni àgbà ọ̀. Tọ́lọ́run bá fẹ́ dá ẹ lọ́lá tó fẹ́ ṣoore fún ẹ, fúnra ara Ọlọ́run ní ó fi sẹ́nìkan lọ́kàn pé lọ ṣe fún. Ṣùgbọ́n tó bá ṣe pé wọ́n lòún wá ọlá ipò àbágbára lọ́dọ̀ ẹnìkan, tí wọ́n bá fi lé ẹ lọ́wọ́ tán, wọ́n á fi dà ẹ́ láàmú, wọ́n á sì pìtàn fún ẹ tó bá dọ̀la pé ọpẹ́ wà lára rẹ̀. Ọ̀rọ̀ àwọn ìwé pé wà ẹ́zùrù iyì ọmọnìyàn ibi tó wà, ìsìgbìnáhù anin nas, òun náà ni ó rọrọ̀ kúrò níbi tó wà lọ́dọ̀ ọmọ ẹ̀dá Ádámà. Nínú àdísì mi, nínú àyà Qur'an, Ọlọ́run ní walillahi al-izza wa li rasulihi wa lil mu'minin. Ọba àlékẹ́ ọlá lọ́ba tí iyì ń bẹ lọ́dọ̀ ẹ̀, ìyí sì máa ń fáwọn òjíṣẹ́ ẹ̀, ó tún máa ń fáwọn olùgbàgbọ́ òdodo. Bẹ́ẹ̀ bá rójíṣẹ́ Ọlọ́run kan tí yìí ń bẹ lára ẹ̀, ọba àlékẹ́ ọlá ló fún. Bẹ́ẹ̀ bá rí mọ́mìnì kan tó níyì dáadáa, ọba àlékẹ́ ọlá ló fún. Ẹni tọ́lọ́wọ̀n bá fún, kò sẹ́ni tó lè fún. Ẹjẹ́ nǹkan yìí lè kí n tí mò ń sọ lè bá yé wa dáadáa. Ọlọ́run ní bashiri munafiqin bi anna lahum adhaban alima. Ìwà nábì, fún àwọn mùnáfìkì ní òun wípé ìyà tó tóbi táàrọ ọmọ ọrọ̀ wọn tí ọmọ ta wọn ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá fẹ́ define mùnáfìkì fún wa. Ṣé àwọn Ọlọ́run sọ pé àwọn mùnáfìkì ó jìyà? Ọlọ́run wá fẹ́ fún wa ní definition mùnáfìkì pé tá a bá rí mùnáfìkì o, nínú tá a fi lè dá a mọ̀ dájú mọ̀ pé ní mùnáfìkì ní ẹ máa gbọ́ o. Ọlọ́run ní àwọn ló ṣe wípé yattakhidhuna al-kafirina awliya min dunil mu'minin. Òun làwọn tó ṣe pé àwọn tí wọn kì í ṣe mùsùlùmí òdodo, wọn kì í ṣe olùgbàgbọ́ òdodo lọ̀rẹ́ wọn, mùnáfìkì ni wọn. Ẹgbọ́ ó clear dáadáa o. Gbogbo ẹni tó ọba ní tó jẹ́ Muslim tó ṣe wípé àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ wọlé wọ̀de, confidant ẹ̀, wọ́n wá kí ń ṣe Muslim, mùnáfìkì ni. Kò clear dáadáa. Confidant tiẹ̀, ẹni tó mọ̀ ẹ́ gan, tó mọ̀ ẹ́ tányányá, tó ṣe tó kò sí nǹkan kan tí yóò mọ̀ ń pa ẹ̀, ẹni yóò wá kí ń ṣe múmi ní òdodo, àwa wádìí ẹ̀ lọ́wọ́ jẹ́ káfíìr. Gbọ́ dáadáa, mùnáfìkì ni ẹ́. Máa sọ èmi mọ́ máa náà mi, ó máa nú ẹ̀tọ́ lọ. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún wa. Ṣé ìwọ ni ká gbàgbọ́ ká má gbọ́ Ọlọ́run gbọ́ àbí? Torí pé wọ̀nyẹn jẹ́ kí ni? Ọlọ́run lẹ́ni tó bá ti mú káfíìr kèfèrí, ó mú ọlọ́rẹ̀ ìmùlẹ̀, ó mú ọlọ́rẹ̀ ayò, gbàgbé ẹ̀, mùnáfìkì ni ẹ́. Ẹ́ simple. Báwa mú kankan wá mú ọ, a ní gbà tí ẹ̀tọ́ náà máa gbà ó. Torí ọmọ ọdún ojókòó sọ́dọ̀ kèfèrí tó wá sọ́ di ọ̀rẹ́ ayò, kí mo pè ẹ́? Wà tó wá lè ní mo pè ẹ́ bí ẹ̀ lọ́wọ́ bí tọ́lọ̀ ti pè ẹ́ bẹ́ẹ̀ nínú Suratul Nisa. Áyà yẹwáyà ẹ̀ dáadáa kó o lè rí. Áyà 120, 138 to 139. Lọ́wọ́ bẹ̀ dáadáa. Ibẹ̀ lọ́lọ́ ti sọ pé ìwọ tí kèfèrí bá jọ́ ọ̀rẹ́ rẹ̀, kí ni ẹ́? Mùnáfìkì ni. Simple. Ẹ̀wọ̀ ẹ máa wọ Ọlọ́run o, Allahu Akbar. Ẹni mọ̀rọ̀ sọ tọ́lọ́run ò sí. Ẹwà náà, Ọlọ́run ní ayabtaguna indahumul izza. Ẹ́ẹ̀ kèfèrí tó lọ́jọ́ kò ti yẹn, àwọn kèfèrí tó aṣọ́dọ̀ rẹ̀ yẹn, ayabtaguna indahumul izza, ẹ̀rọ tó wọ́n ní iyì kan tó lè fún wọn ni. Àwọn lè sọ yín nípò, wọn ò nípò. Wọ́n lè sọ yín aláṣẹ, wọn ò láṣẹ. Wọ́n lè sọ yín alágbára, wọn ò lè ro ní lágbára kankan láíláí. Torí pé fa innal izzata lillah. Torí pé iyì tẹ́ ń wá lọ ọ̀dọ̀ kèfèrí tẹ́ ẹ fi jókòó ti yẹn, ọ̀dọ̀ Ọlọ́run ọba àlejò ọlá nìkan ló wà. Náà nìkan ní ìsìn yìí fún yàn. Why are you deceiving yourself?
Ẹ̀sìn wa pé ẹ̀sìn kan ò pé tó Islam. Ọ̀rọ̀ sọ́ọ́rí láyé, sọ́ọ́rí láyé, ibi tẹ́ni tí kìí ṣe mùsùlùmí òdodo títí máa ṣe orí ọ̀fẹ́ fún mùsùlùmí òdodo tí ò bá ní tó fẹ́ gbà mẹ́ lọ́mú wa. Àwa mùsùlùmí làwa máa dá ẹni tí kìí ṣe mùsùlùmí lọ́lá láì ro kan pa afẹ́ gbà nǹkan kan lọ́wọ́ ẹ̀ táwọn ọmọ ṣe ń torí ìtọ́lọ́. Ṣùgbọ́n gbogbo ẹni tí kìí ṣe mùsùlùmí òdodo láyé tó jẹ́ kèfèrí, tó bá dá ẹ lọ́lá kan, ó fún ẹ lówó kan, ó ṣe dáadáa kan sí ẹ, ó ní tó fẹ́ gbà mbẹ̀, nígbà tí ò bá ti rí kíní ẹ gbà mbẹ̀ mẹ́ padà pé gàrí gbẹ̀yìn. Lọ́kọ́ọ́lẹ̀ bí ti rí nù. Fa inna lillahi al-izza jami'a, fa inna al-izzata lillahi jami'a. Gbogbo ń tà ń pè ní agbára àtọ́lá àti ipò, ọwọ́ Ọlọ́run ọba àlekè ọlá nìkan ló wà. Kò sí lọ́dọ̀ kèfèrí tó gbára lé. Torí bẹ́ẹ̀, gbogbo àwọn tá a jẹ́ olùgbàgbọ́ òdodo, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ká mọ̀ tí à ń ṣe. Ẹ wá wò, ẹ jẹ́ ń fi ọ̀rọ̀ àfáà yìí kanlẹ̀. Àfáà ní la tas'alanna bunayya Adama hajatan. Ẹwọ́n lọ, wọ́n béèrè kọba àlékè ọlágbọ́ ọgbọ́ bùkátà rẹ̀ lọ́dọ̀ ẹ̀dá kan. Wasalil ladhi abwabahu la yuhtaja. Lọ bá ọba àlékè ọlá tílẹ̀kùn rẹ̀ ò tì nígbà kan, ó dá ọ lọ́lá. Allahu yaghdabu in tarakta su'alahu. Ọba àlékè ọlá, ọba àlékè ọlá, òun nìkan ní ìbínú kì í dé bá nígbà tó bá ń bèèrè orí lọ́wọ́ ẹ̀. Ọlọ́ọ̀dọ́ Ọlọ́run, fún mi, fún mi, fún mi, Ọlọ́run ò ní bínú. Ó ní wa bunayya Ádámà hina yus'alu yaghdab. Ṣùgbọ́n ọmọnìyàn, gbogbo ìgbà tí wọ́n bá ń bèèrè orin lọ́wọ́ ẹ̀, á dé stéèjì kan tí ó sú pé má pa mí, ṣèmi nìkan ni. Torí ẹ̀, ẹ jẹ́ agbára lọ́lọ́. Ṣe rí, ẹ̀sìn wa máa pè é pọ̀. Gbogbo àwọn àdíìsì ni wọ́n ń ṣe bíi pé ìmáàmù tó kà mí, ìmáàmù tó kà mí, ká lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, wọ́n sì ń wojú aago. Ṣe rí, ẹyẹ ń fọ̀rọ̀ Umaru yìí kún. Umar bin Khattab radiyallahu ta'ala anhu, òun ló sọ̀rọ̀ ilé. Ó ní inna tama'a faqr, inna tama'a faqr. Gbogbo ẹni ẹ bá ti ní tó lójú kòkòrò láyé, òṣì ni, ìṣẹ́ ní ń ṣẹ́. Kéèyàn lójú kòkòrò, kí nǹkan má tó kọ́ má nítẹ́ lọ́rùn, ìṣẹ́ ni, òṣì ni, poverty ni. Kéèyàn má nítẹ́ lọ́rùn. Ó ní wà innal ya'sa ghina. Ṣùgbọ́n gbogbo ẹni ẹ bá rí lọ́rọ̀ pé tó ṣé wọ́n bá ń tọ́lọ̀ fún mi náà ní tó tẹ́ lọ́rùn, ọ̀rọ̀ ni, irú ẹni bẹ́ẹ̀ àbọ̀rọ̀ ni. Innahu man ya'asa amma fi aidi nas. Gbogbo ẹni tí ò bá ti jẹ́ kí n tó wà lọ́wọ́ ẹnìkan jọ òun lójú, istaghna anhu, Ọlọ́run ọ̀rọ̀ ọlọ́rọ̀ láì ṣe bí ọ̀rọ̀ tí wọn. Ọlọ́run ọ̀rọ̀ ọlọ́rọ̀, gbára lọ́lọ́, mọ́ fara ti yan, mọ́ fara ti yan ó, mọ́ fara ti yan. Torẹ́ni tó fara tì náà ò lè dá dúró, Ọlọ́run ló mú dúró. Níjọ́ tó bá sì ṣubú, ńgbà tó ṣe pé òun ni wọ́n fara tì, ẹjọ́ ṣubú. Ọba àlejò alákọ̀ọ́gbẹ̀ kálukú wa ṣubú. Aqulu qawli hadha, astaghfirullah li wa lakum.